Rẹ̀. Ọmọ ọlọ́jọ́ bí ojíire lónìí àbùṣekúṣe. Yèyé wo ìpàkọ́ ògbósùn sí orí ẹlẹ́gàn ni ó pé. Gbogbo dáródáró pátá aṣọ wọn ni wọ́n fi rẹ. Gbogbo òlọ̀ tó bá torí ẹ̀ lọ sùn ọmọ wọn ni wọ́n fò sùn ọ̀hún kù. Ìyá Sàdíà ó ṣe tọdún ọdún nílé. Wà á tún ṣe tẹ̀mí ìsìtòwó tọmọ. Tàìkú tààrùn tí parí ìwẹ̀ lọ́dà òní tọ́jọ́ lọ́jọ́ lọ. Wà á dàgbà, wà á dògbó, wà á fọ́ wà á fèrè títóbi. Yèyé Kọ́ládé òní báwọn kúkú ọ̀wọ̀wọ́. Òjòjò ní sowó kọ́mọ èèyàn mọ̀ náwó gbogbogbò báyìí làrọ̀ ta lè. Yèyé kó èdè ó ṣe tọdún ọdún ní ìwà dàgbà wà dògbó lókè pẹ̀. Yèyé Yétúndé òní gbọ́jọ́ lọ́jọ́ lọ. Yèyé Afọláṣadé wà dàgbà wà dògbó. Akóredé lóde alámọ̀ ó wá bá mi kọ́ wúrà mi ló lábí amọ́ ni. Ó ní ìfúnjowó yèyé wa, ó ní wọn màmá òun ọ̀rẹ́ wa lójú ọ̀rẹ́ wa gbogbo ara. Wọ́n lọ́wọ́ ẹ tó ṣe bẹ̀ kú sí láti ẹ̀wọ̀n ọmọ. Àwọn ọmọ pé wàá kó bí olúgbògbò ti gbó. Wọ́n ní wàá kó bí olúgbògbò ti gbò. Wọ́n ní wàá kó bí àwọn àgbàkà àgbàkà tọ́kọ̀ mú sóde sọ̀rọ̀. Wọ́n lẹ́nu la yóò mọ̀ lọ́wọ́ yẹn náà àti fẹ́lẹ́sẹ̀ wọn. Màmá wo ìpàgọ́ ògbọ́sùn tí bí mo ṣe sọ ó yẹ kó lè mú jọ́ òun. Àmọ́ kó tó ní kó mú jọ́ òun, ó yẹ kó lè dúpẹ́ lọ́wọ́ ọba mi òkè. Elédùmarè tó dá sí. Ọba tó tẹ̀lé jẹ́ ẹni tẹ́lẹ̀ lọ́ta sí ọba ọba Olúwa.
Ìgbà kan ní màmá mi yá
Ọba tó fún ẹ láwọn ọmọ gidi. Ọba tó fún ẹ láwọn ọmọ àtàtà. Màmá wo ẹ jẹ́ ká bá yẹ Elédùmarè ká jọ pé ọba tó. Ọba tó àwọn ọmọ ògbórí ọba ọba tó. Ọba tó àwọn ọmọ ògbé. Ọdún èyí o,
Àbúrò mi ò kúrò ní pẹ́ fún mi. Àbúrò mi ò ṣe. Ó dùn àánú Ọlọ́run àti ẹ̀lú. Ọmọdé náà ló dára wọn ní àbúrò mi. Kúrò ní pẹ́ Ọlọ́run ló ṣe.
Ọdún èyí o, ọdún àṣeyẹ rẹ ní. Ọdún èyí o, ọdún àṣeyẹ rẹ ní. Gbogbo ire tí o kẹ̀, gbogbo rẹ ló dá wá. Ọdún èyí o, ọdún àṣeyẹ. Ẹ jẹ́ sáré dákúrẹ́ náà. Ìdòwú mo fẹ́ dákúrẹ́ olóyè mẹ́kún. Mo fẹ́ dákúrẹ́ olóyè mẹ́kún. Èpè ìṣàmọ̀mọ́ òun ti wá. Ẹja ti bí mọ̀mọ́ ẹja ti bí mú tó òun náà. Olórin táwọn ọmọ ní àfún yẹyẹ wọn yá gbé ẹ̀ bá mi gbọ́mọ mi mi lé. Ọba mi gbọ́mọ mi mi lé o. Àbíyámọ̀ àbíyámọ̀ tó mọ iye ọmọ ẹ bá mi gbọ́mọ mi ẹ bá mi gbọ́mọ mi mi lé. Ẹ bá mi gbọ́mọ mi mi lé o. Àbíyámọ̀ àbíyámọ̀ ló mọ iye ọmọ ẹ bá mi gbọ́mọ mi. Màmá wo ní bó ṣe yẹ kó ọmọ òun lẹ́sẹ̀ lé. Ọba tí ò jẹ́ kó fòró lórí ọmọ, òfòró lórí ẹbí, lórí ara. Gbogbo àwọn ọmọ ní bẹ láyé, ó yẹ kó lè dáhùn sófo bá ní òkè. Torí òde lè dùn mọ́lẹ̀ àlè kátó o. Ẹni Olúwa ṣe lóore o.
Ó ṣe wá o, ó ṣe wá o.
Ẹni Olúwa ṣe lóore o. Ó lọ́wọ́ sókè.
Ó ṣe mí o.
Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló kọ́lé alájà mẹ́fà tó jáde láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Olúwa kù iṣẹ́ o. Èyí ọkọ rẹ̀ dé máa mú dúró ọ̀hún sá.
Ìyá Ṣadé, ìyá Ṣadé náà o.
Ìyá Ṣadé oríire ọgbà bọ̀dé, ìyá Ṣadé àwọn òfòrò. Ayọ̀kọ́ ọmọ mú dúró ọ̀hún sá. Ọyẹ̀ kó lè dàmúso ẹni bá bímọ gidi irú wọn ní yọ̀yọ̀yọ̀.
Bẹ́ẹ̀ni o.
Bàbá tí ò fẹ́ lọ́mọ kọ́mọ.
Ìnáwó kókó làárọ̀ tá lè wá sọ pé lóge. Ẹ bá ní òkú láṣáájú ẹ̀ kú. Torí tá a bá ní àdòyìn kápá kó ní kápá. Tá a bá ní àdòyìn kò ṣe, apò ní kò ṣe. Gbogbo àwọn ọmọ pátápátá tó jíjẹ jìyà lórí wọn wá jẹ́ wọn.
Àjẹ́ ayẹyẹ ìjọ kìíní àná nìyí.
Olórí tó yẹ